Mo fẹ́ sọ àṣírí kan fún yín. Opportunity kẹta leléyìí o, the last one dẹ̀ leléyìí. Lèmi ṣe máa ń pariwo pé àní parun, àní parun, torí ń tọ́ta tò sílẹ̀. Ẹ fẹ́ mọ iye wọn bọ́dún tó kù àti ò bá ń ṣe pẹ́pẹ́lọpẹ́ Ọlọ́run, ó ti tàn. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tọmọkùnrin yẹn sọ? Ó tún sọ títí ó sọ di genocide. Ẹ lọ gbọ́ dáadáa, díẹ̀ nú ẹ lẹ gbọ́ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀, ṣe rí foundation tó máa ń gbẹ́ fún ìlú láti gbé ìlú lé lórí, kógo ìlú yẹn lè máa tàn lọ, tàn lọ, tàn lọ. Ṣe rí foundation yẹn, ẹlẹ́ẹ̀kẹta la tún fẹ́ gbẹ́ yìí, tọ́lọ́run ti bá wa gbẹ́ yìí, tó ti bá wa gbé jókòó pẹ̀lú blueprint wa yìí, tó ti bá wa gbé jókòó pẹ̀lú sovereignty àti nationhood wa tó dá padà fún wa, tó yẹ ká máa yàn Ọlọ́run ní gbogbo gbà. Mo máa ń sọ ní gbogbo ìgbà tí mò ń fẹ́ lọ́dọ̀ ọmọ Yorùbá ni pé ká máa yan Ọlọ́run, ká má gbàgbé oore tọ́lọ́run ṣe fún wa, ká máa rántí gbogbo ìgbà pé Ọlọ́run ó ṣàánú wa, àánú ẹ̀dó títí láéláé inú ayé wa ni. Tí ò bá ṣe pé ọpẹ́lọpẹ́ àánú Ọlọ́run ni, wọ́n fẹ́ pa ìran ara wọn run láì ṣe ìran Yorùbá ni. Ṣé wọn ò ní agenda láti pa ìran ara wọn láì ṣe Yorùbá? Ló ṣe pé ní gbogbo owó tí wọ́n bá pín, 500 nínú gbogbo thousand thousand ten kó fáwọn tó kù ní àwọn tí ò ṣiṣẹ́ sí. Ẹ wá fẹ́ pa o. Ọlọ́run ti ṣẹ́gun fún wa, ó ti ṣẹ́gun ilé fún wa. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀, máa sọ fún yín bó ṣe jẹ́ lẹ́ẹ̀kẹta. Àkọ́kọ́ ni tàwọn baba ńlá wa, léyìí tá a lè mọ ìtàn wọn, tá a lè research láti mọ̀ tán wọn, torí Ọlọ́run nìkan ló mọ ìbẹ̀rẹ̀ oníkálukú, òun ló mọ ìbẹ̀rẹ̀ ìran gbogbo, òun ló mọ iye ìran tó ti wá sáyé yìí, òun ló mọ iye civilization tó ti wá sórí ilẹ̀ alààyè yìí, òun ló mọ iye ẹ̀dá tó ti gbé lórí ilẹ̀ alààyè, bọ́n ṣe gbé, bọ́n ṣe ṣe, bọ́n ṣe mọ̀. Òun nìkan ló mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Òun ló ṣe ń jẹ́ èmi ni ní ètà lè mọ̀ ní ìtàn ní àwọn tí bàbá wa, bàbá ńlá wa, forefathers wa. Ṣé bẹ́ẹ̀ gbọ́ pé ògo Ọlọ́run ti búyọ̀ ní gidi nínú ayé wọn táwọn oní ti bí fi dé? Ṣe gbọ́ nǹkan tí Macaulay sọ? Ó lóun ò rí olè, òun ò rí ẹni tó ń tọrọ, beggars, ní continent of Africa, ní ọ̀dọ̀ Yorùbá ìpápá jùlọ. Ṣé ẹ mọ ògo tó wà nínú ìlú tán máa sọ pé àwọn ò rí olè, àwọn ò dẹ̀ rí ẹni tó ń tọrọ nǹkan? Ṣé ẹ mọ nǹkan tó túmọ̀ sí ṣá? Ẹ jẹ́ tún bá mi wò dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò, ẹ bá mi wò dáadáa. Kò sí olè, kò sẹ́ni tó ń tọrọ nǹkan. Ẹ wo orú ìgbé ayé yẹn. Ẹ imagine, ẹ tẹ visualize ẹ pé ẹ̀ẹ́n, kò sólè, kò sẹ́ni tó ń tọrọ nǹkan. Ẹ wo ibi tí ògo yẹn dé. Ẹ wá rí nǹkan ṣe. Ṣé gbọ́ tó ní àwọn máa replace? Ṣé wọ́n replace ní gbogbo so-called àwọn olórí? Most of them láfíríkà, wọ́n di beggars. Níbi tí wọ́n ti rí beggar, gbogbo wọn sọ olórí wọn di beggars. Ẹ lọ́run àánú. Ẹ jọ, ṣé wọ́n replace àbí wọ́n replace? Ṣé wọ́n replace àbí wọ́n replace? Wọ́n wá di beggar lórí oore tọ́lọ́run ṣe fún wọn, lórí ọrọ̀ ọlá tán jókòó lé lórí. Wọ́n tún sọ wọ́n da tọrọ. Ibi tí wọn ò ti rí àwọn tó ń tọrọ o, tí wọn ò ti rólè o, wọ́n wá sọ wọ́n di baba ńlá kú olè. Àbí kí lorúkọ wo lẹ fẹ́ pé àwọn politicians yín tó ń jí owó aráàlú, tó ń gbé owó aráàlú lódìndí, wọ́n ń pera wọn ní billionaire? Àìjọ iṣẹ́ wo náà ṣe? Àwọn rádaràda ta ni wọ́n? Àwọn kò níran. Àá, wọ́n á kàn déédéé dé, wọ́n á máa pera wọn lórúkọ billionaire kínní kan nílùú wo, níbo? Ẹ jọ, ṣé wọ́n replace wọn pẹ̀lú olè níbi tí wọ́n ti rí beggars? Wọ́n sọ gbogbo olórí wọn, most of them the beggars. Níbi tí wọ́n ti rólè, wọ́n sọ gbogbo olórí àtàwọn politicians wọn tó lè. Ẹ jọ, ṣé wọ́n replace? Ẹ wá wo orú ògo ọ̀rọ̀ ọlá tọ́lọ̀ ń ṣe fáwọn baba ńlá wa ń gbà yẹn. Àwọn amúnisìn yìí dé o. Àfìgbà tán collapse foundation nìyẹn o. Wọ́n collapse ẹ̀ pẹ̀lú disunity, divide and rule, division of class, domination and control, selfish interest. Láti sọ wípé ẹ èmi ni, ìwọ ni, èmi ni, èmi ni ọba tó dáa jù, èmi ni olówó tó dáa jù, èmi ni mo lójú. Wọ́n wá kọ́ wọn kọ̀kúkọ̀ kọ́ máa ta ẹ̀jẹ̀ wọn sóko ẹrú.
Wọ́n ń ta ẹ̀jẹ̀ wọn bí ẹrú. Èè, wọ́n ń gbowó lọ́wọ́ ọ̀tá, wọ́n ń ta àwọn èèyàn wọn. Irony of it dẹ̀ ni pé ọ̀dọ́ náà máa tajú. Àwọn tẹ́ pé wọ́n máa wo àwọn tó ń rà, wọ́n máa wò wọ́n dáadáa. Ṣé bẹ́ẹ̀ máa rí wọn tó bá náà ṣe slave market, wọ́n á wò wọ́n. Ọ̀dọ́ náà tà jù. Ṣé mo tẹ̀ rà arúgbó? Bóyá arúgbó mélòó kan máa wà ṣá, mi ò lè sọ. Bọ̀ ọ̀dọ́ ni, ọ̀dọ́ náà tà. Àwọn náà jẹ́ kán kó gbogbo ọ̀dọ́ wọn tó dáa, tó strong kúrò, kán tó wá bounce lé wọn lórí. Ṣé mọ̀ pọ́n ṣe slave trade ní tẹ́lẹ̀? Ẹ̀hẹ́n, wọ́n wá kúkú bọ́ sí slavery fún wọn. Wọ́n ń ṣe òwò oko ẹrú ni, wọ́n wá sọ àwọn gangan dẹrú. Gbà tán rí i pé yes, wọ́n ti kó gbogbo ògo wọn kúrò, wọ́n ti ta ògo wọn. Ṣe rí nǹkan táwọn baba ńlá wa fi collapse foundation àkọ́kọ́? Wọ́n ta ògo wọn, wọ́n tà lọ sílé àjèjì. Ṣé bẹ́ẹ̀ rí báwọn yẹn ṣe lọ lo ògo wọn fún àwọn amúnisìn láti develop ìlú wọn? Àbẹ́ ẹ̀ mọ̀ pé lẹ́yìn sweat àtẹ̀jẹ́ àwọn ẹrú tán kó lọ náà fi ń pera wọn lólówó lénìí, náà fi ń pera wọn ní develop lénìí? Ẹ lọ research ẹ, ẹ lọ wá ìtàn ẹ̀. Ṣe rí àwọn baba ńlá, ṣe rí bọ́n ṣe ta ògo dànù? Ṣe rí bọ́n ṣe ta ògo àwọn ọ̀dọ́ wọn dànù? Nígbà tán dẹ̀ ti ta ògo wọn dànù, ẹ jọ, ṣé foundation ò ní collapse? Ṣé kò ní collapse? Ó máa collapse. Ó ti tàn, wọ́n ti kó lọ. Àbí àwọn tó kù, kí ló kù? The same thing náà ṣe ń sìn. Gbogbo àwọn tó dáa, tó dáa, tó dáa, wàá máa gbọ́ jápajàpa, so that wọ́n á lè kó àwọn tó ń pè ní agbèrò, ọmọ ọ̀tá, thug, hired assassin, gbogbo wọ́n á lè kó wọn sílẹ̀. Kí làwọn yẹn mọ̀? Ẹ jọ, kí ni wọ́n fẹ́? Kí ni wọ́n á máa ṣe gànràngànràn? Àwọn yẹn náà máa kó lẹ̀ pé ó yá, ẹ̀yin ni kẹ́ wà ní ipò. Arrangement tí mo sọ fún yín, àwọn yẹn náà máa fi síbẹ̀. Àwọn náà dẹ̀ máa ṣe rádaràda gàtìgàtì, wọ́n á máa parọ́, wọ́n á máa ṣe. Ṣebí irú wọn náà ni Ṣèyí Mákindé yìí àtàwọn tó ń pè wọn ní governors ní tó wà nílẹ̀ Yorùbá, tó ń encroach on it, tó ń commit terrorism. Ẹ rí ìran wò, ẹ tí mọ nǹkan tẹ̀ ń ṣe o, ẹ máa tó ríran wò. Ṣe rí i pé first foundation ó ti já? Ṣó ti yé wa dáadáa? Ọlọ́run bá tún ṣàánú, ló bá tún ní òkè ìgbà tó tún di dídé ìgbà kan, dédé àsìkò kan, ló bá tún gbé ọmọ Yorùbá dìde. Ó yá, ẹ lọ tún build the second foundation. Òun ní ìgbà táwọn bàbá wó lọ́wọ́, wọ́n tún build second foundation, ṣùgbọ́n àwọn ò fura, wọn ò fura sáwọn ará bí wọ́n finú tọ̀ wọ́n. Yorùbá ní wọ́n finú wénú, wọ́n jẹ́wọ́. Bóyá ìṣẹ̀lẹ̀ náà sí bàbá nìyẹn o, bàbá Awólọ́wọ̀, wọ́n finú wénú ni o. Ó yé mi tí mo sọ. Bàbá náà bá tún build the foundation yìí náà, gbé jókòó. Ẹ́ àwọn ará bí ní ẹ gbà wá lọ́wọ́ àwọn Yorùbá yìí o, kí ló dé? Ẹ wo eré tó ń sá, ẹ wo bọ́n ṣe ti lọ, bọ́n ṣe ṣe. Wọ́n tẹ̀ tí wọ́n dà níyàn ni, wọ́n pinnu níṣẹ́ pé Yorùbá ò ní jókòó sórí ìjókòó olórí Nàìjíríà. Náà bá wò pé tí bàbá yìí, àwọn ò ní gbà fún. Kí náà tún ṣe? Náà bá tún bẹ̀rẹ̀ classical divide and rule náà ṣe, classical one, domination and control, deceit. Náà bá gbé kalẹ̀. Ẹ lọ research ẹ̀. Náà bá tún collapse foundation kejì. Wọ́n ṣe títí débi pé gbogbo iṣẹ́ tí bàbá yẹn ṣe ní dáadáa, ní dáadáa, ní dáadáa fúnra Yorùbá. Ẹ má bínú. So ṣẹ́rí, wọ́n tún collapse the second foundation fọ́mọ Yorùbá. Ẹ wá imagine, mo fẹ́ ká tiẹ̀ fojú wonú nǹkan kan náà, ipe ìgbà tí Macaulay yẹn sọ wípé ìran Áfíríkà, pàápàá jùlọ Yorùbá, àwọn òrólé, àwọn ò rí beggars. Ẹ imagine níbi tí Ọlọ́run ti gbé wa dé. Ẹ lè imagine ká pé ó wà dé sìn. Ẹ jọ, ipò wo là bá wà? Torí àwọn tẹ́ ń pè ní olórí ń sìn pé super super, wọn ò tí ì ní nǹkan tí àwọn baba ńlá wa nígbà yẹn, wọn ò tí ì ní. So ipò wo là bá wà ń sìn? Ká pé wọ́n tún jẹ́ kí second foundation tó dúró, èyí tí bàbá Awólọ́wọ̀ ń ṣe, Ẹ jọ ń bó làbá wà sí, ẹ máa fojú inú wo ni o. Ṣe mọ̀ pé tí bàbá Awólọ́wọ̀ ṣe gbà yẹn, kán tó ṣe yẹn, kò tí ì sí Singapore gan, ò tí ì rọ́wọ́ mú o. Dubai tí gbogbo yín lọ tẹ̀ ń pariwo yìí, kò tí ì sí o. Ó wà o, ṣùgbọ́n kò sí ní level tó wà yìí ni mo mean o. Ní àìmọye ìlú bẹ́ẹ̀, àwọn ìlú tí ò tún wá ní resources gan, àwọn gan tún gbérí sókè nínú wọn ní Singapore. Ẹ wá lè imagine oore tọ́lọ́run ṣe fáwọn ọmọ Yorùbá tí ò ní òǹkà. Mo máa ń sọ, mo tún máa ń tún sọ o, gbogbo ibi táwọn amúnisìn tán kó pọ̀ tán pè Nàìjíríà, kò sí ẹnikẹ́ni níbẹ̀ tó gbọ́dọ̀ pé rẹ̀ pé òun pọ̀ o. Kò sí níbi tọ́lọ́run ṣoore fún oníkálukú, kankan jù kan lọ ni. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀. Kọ́lọ́run tó wá ṣàánú àwọn ọmọ Yorùbá, ipò orílẹ̀-èdè wa, òun ti dá padà fún wa. Ṣé kò yẹ ká defend ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́? Ṣẹ̀rẹ̀bọ́n tún ṣe collapse foundation kejì o, èkejì. Ṣẹ́ tí rí tàkọ́kọ́ ti yé yín o, tí kejì yé yín. Ẹ lọ research ẹ, ẹ rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé kò sí ètò Ọlọ́run ní kí n sọ fún yín tẹ́ ẹ bá bẹ́ẹ̀ o. Ẹ lọ wò, ẹ bá. Jẹ́ ti rí pé gbogbo ẹ̀ ti wá wó báyìí, wọ́n ti rò wípé ó ti tán. Pé finally àwọn ti padà get àwọn ará bíi, àwọn ti padà sọ wọ́n di dáadáa, àwọn ti padà wọ́n ti ṣoríire, wọ́n ti rógo wọn lò. Ká má sọ mí. Kẹ́ mọye ọmọ Yorùbá tó kú sí desert, tó kú sórí omi, tó rán fẹ́ kó lè dá, kó lè dá fáwọn. Ṣé mọye ọmọ Yorùbá tó ń jìyà ní àgbáyé, tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe, in fact, kò ṣe sọ. Ẹ̀yin kan dẹ̀ ń pera yín lọ́ba. Ẹ fọ́ nìgan o. Ẹ̀ ń pera yín lọ́ba Yorùbá àbí? Kò burú. Ẹ̀yin ọ̀dọ́ wa, ṣe ti rí wáì tó ṣe jẹ́ pé dandan ni kẹ́ ẹ defend sovereignty ilẹ̀ Yorùbá, dandan ni kẹ́ ẹ defend blueprint tọ́lọ́run gbé fún wa, torí foundation kẹta ni. Ṣó ti yé yín bó ṣe jẹ́ kẹta? Final nìyí o, final. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣẹ́yìn náà ti ń gbọ́ fìrífìrí táwọn ọ̀tá tó lẹ̀? Ṣé ti rí? Ṣé ti gbọ́? Ẹ lọ tún, ẹ tún lọ gbọ́ dáadáa, kẹ́ lè kẹ́ ẹ ronú àròjinlẹ̀ lé lórí, kẹ́ bá mọ ohun tí ọ̀tá ń gbèrò, tọ́ta fẹ́ ṣe, tọ́lọ́hun ò gbà fún wọn, tó ní ó yá, òun ti dá sovereignty wa padà, òun ti dá nationhood wa padà, òun dá gbogbo orí wa padà tó go wa. Ká ṣe láti máa yan Ọlọ́run, ká máa sìn, ká máa dúpẹ́, ká dẹ̀ defend tó fún wa, ká protect ẹ̀, which is sovereignty wa, tá a gbọ́dọ̀ gba ẹnikẹ́ni láàyè láti fi rádaràda rẹ̀ kankan rá wa lára mọ́, láti fẹnu sórí burúkú ọ̀rọ̀ nípa sovereignty wa. Ṣe ti rí ìdí tá a ṣe ń láti protect ẹ̀? Ìkẹta leléyìí o. Eléyìí ò dẹ̀ ní collapse. Ó máa wà till end of time ni, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run. Kò ní collapse o. Ah, láíláí. Ah, collapse kẹ̀ ẹ́! Àìrán wa ò ní parun sẹ́ẹ̀. Mo ń sọ fún yín, mo tún tún sọ, ìran wa ò ní parun. Ṣe rí Ọlọ́run tó ṣoore fún wa? Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á defend, ká dẹ̀ protect sovereignty wa àti blueprint Ọlọ́run gbélé wa lọ́wọ́. À ń láti build unity o láàrin ọmọ Yorùbá. Ẹ̀ àwa tó bá jẹ́ IYP tó kù náà ni. Ṣẹ́rí àwa yẹn, ẹyọ kan ni wa, máa di ẹyọ kan tí pin kò lè wọ àárín wa láíláí láíláí, torí ẹnikẹ́ni ò tún ṣe divide and rule mọ́ láàrin wa. Gbogbo nǹkan lò pátá tán rò pé àwọn fi gbé àwọn foundation àkọ́kọ́ àti kejì wálẹ̀, láíláí, kò lè ṣẹlẹ̀, kò tún ní ṣẹlẹ̀ mọ́. Àwọn Ọlọ́run ti fi òótọ́ mọ̀ wá àti know the truth, ó ti set us free. A kò tún sí divide and rule mọ́ láíláí. A ní gba àwọn ọ̀tá anulé yìí, àwọn alábòdì ọ̀dàlẹ̀, àwọn Judas àárín wa yà, kò sáyè. Àwọn ò rí ibi tí wọ́n máa germinate, wọ́n máa rò pé àwọn máa máa ṣorí burúkú sí. Kì í ṣàárín ọmọ Yorùbá mọ́. Ìkẹta iṣẹ́, ó máa wà till end of time ni. Ṣebí èyí táwọn àwọn tó wá ń ṣe divide and rule, tó ń ṣe gbogbo ẹ̀ láàrin àwọn olórí burúkú tó ń gbàbọ̀dé yìí, ṣé báwọn nílùú tí wọ́n dúró yìí? Àbí bẹ́ẹ̀ kọ́ ni gbogbo wa ń wá? Kò sí nǹkan tá a fẹ́ rà, ibẹ̀ náà ni a máa lọ ra ilé, a máa rà yẹn, a máa. Àwa ní àwọn Africans, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá ni mo máa ń rí pé tẹ bá máa travel ní airport, ah ah, ẹ máa máa wo size suitcase, ẹ tún máa wo ni pé, ah, ṣé size suitcase eléyìí tún wà?
Níbo náà ti ń rí? Níbo náà ti ń rà á? Dẹ́rù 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 nígbà tó kúkú sí nǹkan tá à ń produce ní ilẹ̀ ọ̀dọ̀ wa. But Ọlọ́run ti wá ṣèyanu fún àwọn ọmọ Yorùbá. Ṣé kò yẹ ká defend ẹ̀ pé nísìnyí a lè produce nǹkan fúnra wa? Ẹ jẹ́ àdìde o. A gbọ́dọ̀ gba divide and rule mọ́. A gbọ́dọ̀ gba division of class mọ́. A gbọ́dọ̀ gba domination and control mọ́. A gbọ́dọ̀ gba irọ́ mọ́ láíláíláí. Kọ́ máa tán, kọ́ máa forí kan gbára, kọ́ máa tán àwọn èèyàn, kọ́ máa ṣe, kọ́ máa da orí wọn rú. A ní gba òṣìṣẹ́ mọ́ o. A tún gba oko ẹrú mọ́ láíláíláí. Mo máa ń sọ, mo tún máa ń tún sọ. Ṣé ẹ ti rí nǹkan tí mo máa ń sọ fún yín pé àní kò lóko ẹrú kan ká tún bọ́ sóko ẹrú mi? Ṣé ẹ mọ̀ pé tá a bá tún bọ́ sí, Ọlọ́run tiẹ̀ ṣàánú fún wa. Ká pé mo kàn fún pé kẹ́ imagine ni o, ká pé èèyàn lọ bọ́ sọ́wọ́ àwọn olórí burúkú kan tó ń pera wọn pé kò sí báwọn ṣe jẹ́. Ṣe rí pé oko ẹrú mi ni? Ṣe rí pọ́n ti ta àwọn èèyàn fún àwọn, wọ́n máa tà wọ́n fáwọn òṣèlú òṣèlú kẹrẹ, illegal arrangement. Ó ní bó ṣe ń lọ, ó ní nǹkan tó máa lò wọ́n fún. Ṣé báwọn òṣèlú náà wà ń bẹ̀? Àwọn olórí burúkú tá a jà fún pé kán wá gba ìjọba, kán gbà lọ sọ, ṣé báwọn náà sign fún gbogbo orí tó wà nínú ìlú tí kò sí orílẹ̀-èdè kankan tó ṣe lágbàáyé wípé ó yá, ẹ wá máa harvest organ wọn, ẹ ṣe wọ́n bó ṣe wù wọ́n? Wọn ò nídìí láti wọn ò ní ẹ nídìí consent wọn, wọn ò nídìí láti fọwọ́ sí ẹ. Ta ni wọ́n? Ordinary citizen àbí wọ́n ṣe bọ́n sọ ordinary citizen, ta ni wọ́n gbá gbé bí tọ́lọ́run dẹ̀ ṣe ìyanu dé lára àwọn tó jókòó orí burúkú náà, òun ló kọ́kọ́ ṣẹlẹ̀ sí. Ó wà ní àwọn tó ṣẹlẹ̀ sí. Ọlọ́run tó ní ká máa pariwo pariwo, ká má dákẹ́, wọ́n wá ń sá pamọ́ sí oríṣiríṣi style náà ń lò. Ẹ gbogbo style tán bá lò, ẹ fúra ọmọ Yorùbá, ẹ má gbà wọ́n láàyè lórí GM orí burúkú tán gbélẹ̀. Ọmọ Yorùbá kankan kó má gbà o. Ìwọ tó bá gbà, máa mọ, a máa mọ o, torí apààyàn nìyẹn o. Ẹ̀sùn apààyàn ní o. Ọmọ Yorùbá, ẹ ṣọ́ra yín. Àgbẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra yín. Ẹ má dánwò, ẹ má try ẹ̀. Ẹ̀sùn apààyàn ní o tó wà ń bẹ̀ nìyẹn o. Ẹ sá fún wọn o. Àwọn olórí burúkú tó bá láwọn fẹ́ kó fún yẹn, sá fún àwọn olórí burúkú tẹ́ ṣe pé mo sọ fún yín pé bàbá wọn tó ń ṣiṣẹ́ fún àṣetánì, irọ́ ni, irọ́, irọ́. Ṣé àwọn ẹ̀pọ́n tún parọ́? Ẹ má dáhùn, GMO yẹn ó dáa jẹ́ ṣe pé olórí burúkú ni wọ́n. Àwọn ò ní jẹ nǹkan tó jẹ GMO, wọn ò ní jẹ o. Wọ́n ṣàfẹ́ para wọn run ṣáà ni. Ẹ má bá wọn dá sí o. Ẹ̀yin àgbẹ̀ Yorùbá, ẹ má bá wọn dá sí o. Ìwọ tó bá dẹ̀ ra nǹkan tára fún ẹ̀sìn nǹkan yẹn, tètè júnù ni. Ẹ jẹ́ á dúró lórí oúnjẹ àwọn bàbá wa. Tó bá jẹ́ yẹn ló kù, ká rọra dúró lórí ọwọ́ ara wa. Ẹ jẹ́ ewédú, ẹ̀bà, àmàlà, fùfú, gbogbo ẹ̀. Ẹ jẹ́ á dúró lé lórí. Nígbà tẹ́ pé àwa náà la kú gbìn nǹkan wa, a dẹ̀ lọ gba seed àbí nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni. Ọlọ́run dẹ̀ ti ṣe yanu. Ẹ gbàgbé, Ọlọ́run ló ṣe eléyìí, kì í ṣe èèyàn. Àgbẹ̀ Yorùbá, Ọlọ́run àti ṣoore yìí tó pọ̀. Àṣọ ọba tó mọ ìgbẹ̀yìn láti bẹ̀rẹ̀ abájọ. Nígbà tí mò ń wo blueprint àgbẹ̀, mo ní Ọlọ́run o, abájọ tó ní ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Ó ti mọ gbogbo tán ṣe, ó ti mọ gbogbo èrò wọn tó ti dòfo, tó ti fail. Ẹ má jẹ́ a doubt ètò Ọlọ́run ṣe fún wa yìí o. Original gidi, confirm gidi, reality gidi, fact gidi òun ni sovereignty Yorùbá yìí o. Democratic Republic of the Yorùbá, fact ni o, reality ni o, confirm ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, till end of time ni o. Ṣe wá rí foundation kẹta yìí? Ah, Ọlọ́run o, ẹ má jà fi ṣeré o. Ẹ jẹ́ àdìde. Ṣe ti rí àníyàn wọn, èrò wọn o? Ó ti ń hàn sí yín o. Ìgbà tèmi ń sọ ìran mi ò ní parun, bóyá kò yé yín. Ẹ̀rí oríṣiríṣi lẹ ti ń rí, lẹ ti ń gbọ́ o. Ó ti yẹ kó yé wa ká mọ̀ pórí lọ́lọ́run ṣe fún aráàánú gbà ní o. Till end of time, ó yẹ káà náà gbé tiwa jókòó. Àbí ibi tá à ń lọ tí gbogbo wa wà káàkiri, àbí táwa wà ń bí nsìn? Ṣe mọ ọdún tán ti gbé kalẹ̀? 1776. Ẹ wo, ṣe ti rí títí dìsìn? Ẹ jọ, èwo náà jẹ́ kí ọmọ Yorùbá gbé kalẹ̀ di ọdún táwọn ti ń lo tiwọn yìí? Àwọn dẹ̀ determine pé kí ni táwọn gbé kalẹ̀ yìí, lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó lè wò. Ṣe ti ríṣẹ́? Ẹjọ́ táwa náà bá gbé tiwa kalẹ̀ tó mọ́mọ́mọ́mọ́ tó wà ń bẹ̀, tó wá ń gbádùn ẹ̀, tó ń gbádùn ẹ̀ títí tí, ṣé ó burú jù? Ẹ jẹ́ àró dáadáa o. Ẹ dẹ̀ jẹ́ àṣẹ tó tọ́.
Nítorí àwọn ìran wa tó ń bọ̀, torí Ọlọ́run ló fún wa ní opportunity yìí o. Aráàánú gbà ní o. Ìlú mélòó ló ń rí foundation kejì, foundation kẹta ṣe? Ìkẹta yìí ní final. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ lọ wò ó. Èwo ni mo Ọlọ́run ní kí n sọ fún yín tẹ́ ẹ bá bẹ́ẹ̀? Ẹ ókè, eléyìí dẹ̀ tún ní ẹ̀rí ń sìn. Tí ò bá yé yín tẹ́lẹ̀, ẹ ṣáà ti rí nǹkan tó lẹ̀. So ẹ ti rí i pé láàrin ọdún mélòó, iṣẹ́ parí fún wọn láì ṣe lórí àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ àwa bá ṣe máa ṣe ní kíákíá kíá, tó jẹ́ pé títí end of time, oore yẹn ń lọ ni, ògo ń wọnú ògo ni, oore ń wọnú oore ni, ọlá ń wọnú ọlá ni. Bẹ́ẹ̀ ni, ire ń wọnú ire ni o fáwọn ọmọ Yorùbá. So ẹ jẹ́ ká fi sọ́kàn bẹ́ẹ̀. This foundation eléyìí gidigba ni. Ah, pẹ̀lú blueprint Ọlọ́run fún wa, foundation eléyìí ò lè yẹ o. Kò lè yẹ rárá rárá. Mo wá fẹ́ kẹ́yìn ọ̀dọ́ wa kẹ́ mọ̀ wọn kan. Ṣe mọ̀ pé ẹ̀yin ni engine ìlú, ẹ̀yin ni ògo ìlú, ẹ̀yin ni ọrọ̀ ìlú? Ṣe bá rí ìlú tí ẹ kò gbérí, ìlú tó jẹ́ pé ìlú olòṣì ni, ẹ lọ wò, ẹ wò dáadáa, ẹ wo nǹkan tó ń ṣe fáwọn ọ̀dọ́, ẹ wo ipò tí àwọn ọ̀dọ́ ẹ̀ wà. Ẹ rí i pé translation ipò táwọn ọ̀dọ́ ẹ̀ wà ní translation ipò tí ìlú máa ń wà. Tẹ́ ẹ bá ti rí ọ̀dọ́ ìlú kan, nǹkan tó ń ṣe wọ́n, òun náà nílùú yẹn. Nǹkan tèmi ṣe ń pariwo tí mo focus orí ọ̀dọ́ nìyẹn, torí mo mọ̀ pé ẹ̀yin ni builder ìlú, ẹ̀yin ni. Tó dẹ̀ ṣe jẹ́ pé pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, gbogbo adelé pátá àti olórí adelé àti gbogbo àwọn ìpínlẹ̀ tó kù àtàwọn tó ń ṣiṣẹ́, gbogbo ọ̀dọ́ ni wọ́n. Àwọn àgbàlagbà wà behind the scene tó ń ṣe advisers o, gbọ́dọ̀ ọ̀dọ́ ni gbogbo wọn. Tẹ́ bá fẹ́ dìbò, contest, no, gbé gbá ìbò, sorry, tẹ́ fẹ́ gbé gbá ìbò, ẹ lè wá jáde àsárúgbó, I don't know, tí àwọn ọmọ àwa ọmọ IYP tó bá ti gbà yín láàyè, kò sí wàhálà. Ṣùgbọ́n fún èmi òmùà, ọ̀dọ́ ni, torí èmi tiẹ̀ ní ìgbàgbọ́ nínú àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá. Mo ní ìgbàgbọ́ dáadáa nínú wọn. Mo mọ̀ pọ́mọ ológo ni gbogbo wọn, pẹ̀lú gbogbo àwọn tán ti sọ di oríṣiríṣi tó wù wọ́n yìí. Ọ̀ ṣe ọ kékeré nìyẹn. Ṣe bọ́lọ́hún ni, ṣe bóun ló dá wa? Òun náà dẹ̀ ló sọ pé most of àwọn ọ̀dọ́ tán sọ di nǹkan yìí, òun ló fògo sínú ayé wọn, òun ló ṣàdúrà fún wọn gbà tó dá wọn. Táwọn atúnidá ìwà rò pé àwọn tún wọn dá síbi, wọn lè tún wọn dá síbi. Irọ́ náà pa lórí ilẹ̀ Yorùbá yìí tọ́lọ́run ṣe fún wa yìí, tó fún wa sovereignty ẹ̀, tó fún wa ní nationhood wa padà, tá à ń pè ní Democratic Republic of the Yorùbá nísìn, tó jẹ́ pé nǹkan náà ní Yorùbá land, Yorùbá kingdom, Yorùbá nation, Yorùbá country, Yorùbá yìí náà. Ẹ wá rò yìí pé ẹ wá mú ọmọ Yorùbá, ẹ sọ di ìdàkudà, ẹ mú jẹ lọ bẹ́ẹ̀. Àbá náà ṣe máa ń sọ, ó mú jẹ bẹ́ẹ̀ àbí something like that, just like that. Irọ́ lẹ pa o, kò ṣeé ṣe. Ọba tó ń kó àkólọ padà nírè, ọba àjíǹde fún rẹ̀. Ẹ máa wòran, ẹ rí bó ṣe máa ṣe ìyanu, ẹ rí bó ṣe máa ṣe ìyanu nínú ayé àwọn ọmọ tẹ rò pé sọ di nǹkan míì. Irọ́ lẹ pa. Ẹ̀yin ọ̀dọ́, fetí sí mi dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ lọ ro àròjinlẹ̀ nǹkan tí mo ń sọ yìí. Foundation kẹta lélẹ́yìí o, ó dẹ̀ ń láti dúró tẹ́ pé ìrandíran máa bà àwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ yín, àwọn ọmọ àwa, gbogbo wa pátá, gbogbo àwọn ọmọ Yorùbá, lágbà, lárúgbó, lọ́mọdé, lọ́kùnrin, lóbìnrin, tó yẹ pé till end of time ní ògo yẹn máa wà ń bẹ̀. Ẹ wòran, ṣe ti rí tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé? Ṣe ti rí? Ọlọ́run gbàdúrà wa ni, Ọlọ́run ti wà lẹ́yìn. Ọlọ́run dẹ̀ fẹ́ fi ẹ̀rí hàn pé à ní tí mua tó ń sọ yìí. Ẹ wo ẹ̀rí káàkiri, ẹ lọ wo ẹ̀rí sọ. Ọlọ́run dẹ̀ ti ṣèyanu fún wa. Nítorí náà, mo fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ pàápàá jùlọ tó jẹ́ IYP, ẹ jẹ́ á build orílẹ̀-èdè wa o. Ẹ jẹ́ á dàníyàn pé gbogbo aburú tán ti ṣe tẹ́lẹ̀ kò tún àtún ní rí mọ́ láíláí. Eléyìí odindi ni. Bí mo ṣe máa ń sọ, tó o bá ti jẹ́ Yorùbá, Yorùbá first ní lẹ́yìn Ọlọ́run. Ọ̀rọ̀ wípé ẹ ọmọ Ìjẹ̀bú ni mí, ẹ ọmọ Ẹ̀gbá ni mí, ọmọ Èkó ni mí, Ọmọ Ọ̀ṣun ni mí, kò sí tó ń jọ o láíláí. Yorùbá first lẹ́yìn Ọlọ́run. Yorùbá ní ẹ́, gbàgbé ètò kù, torí ẹyọ kan ṣoṣo ní gbogbo wa, ìran kan náà ni wa. A dẹ̀ máa look after each other, a máa watch each other's back, a máa make sure pé kankan nu wa ò ṣubú. Gbogbo á dúró lórí àpáta ayérayé ni. Pẹ̀lú blueprint yẹn, kò sí wàhálà.